Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful and wonderful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, you're welcome. We are happy you find us. Thank you for following us. And don't forget to hit on that notification bell, and don't forget to like our videos, share our videos, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please note the regrettive comments. Thank you for watching. So we'll see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Àrà sọ́pa ní òkìtì ọ̀gọ́ ayẹ̀lú yín, ẹ ní ṣe oríire. Ìwọ olórí burúkú yìí, Wùmí ló pa Mohbad sẹ́, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Mo ní Wùmí ló pa Mohbad. Wùmí ò ló pa Mohbad, ikú ló máa pa ẹ́. Aláyé bàjẹ́, olórí burúkú ẹgbẹ́ ń sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tán ẹni tó ti kó fún ẹ lọ. Olóṣì, àṣẹwọ̀ ni wọ́n kó fún ẹ lọ níjọ́ kìíní àná, kò ní dáa fún ẹ. Olórí burúkú, ẹni táyé ti sún, ó jẹ́ gbọ̀run lọ. Ayé ti sún gbogbo yín lórí plan lórí tẹ́mì. Kẹ́ gba ọ̀run lọ, kẹ́ lọ́ máa jọkùn, kẹ́ lọ́ máa jẹ kòló. Ohun tó bá ń jẹ́ bẹ́ẹ̀ kẹ́ má bà wọ́n jẹ́. Kó dáa fún gbogbo yín. Ẹ̀yin olórí burúkú tẹ́mì. Wùmí supporters àti Wùmí, kẹ́ gba ọ̀run alákejì lọ. Ẹ̀yin olóṣì, kò ní dáa fún gbogbo yín. Kò ní dáa fún yín. Nǹkan tí mo gbé sórí péjì ṣe wá kàn yín. Mo gbé Wùmí síbẹ̀, Wùmí lòun ló ń pa Mohbad. Wùmí ó lòun ló ń pa Mohbad. Mohbad ẹ̀wùlẹ̀ Liam dẹ̀ sọ fún Wùmí wípé kí ló dé tó fi ń tẹ Mohbad mọ́ mi lára? Kí ló dé tó fi ń force mi sórí Mohbad? Kí ló tó ṣe ń lẹ Mohbad mọ́ mi? Kò ń ṣe Mohbad ló bí mi, mo mọ bàbá mi. Mo dẹ̀ máa ń rí mọ́tò bàbá mi, sí my daddy's car. Olórí burúkú. Mi mọ̀ pé Mohbad ló drive wá sí party Ìyábọ̀. Mi mọ̀ pé Mohbad ló drive jeep, òun ló drive jeep wá sí party Ìyábọ̀. Olórí burúkú, ẹ̀yin olóṣì. Ẹ̀yin olóṣì, ẹ̀yin aláyé bàjẹ́. See my daddy's car. Ayé ti sun yín, ayé ti sun yín. Wùmí kò lè sọ pé ayé ò sún òun. Wùmí ò lè sọ pé ayé ò sún òun. Mohbad fúnra rẹ̀ mú gbọ́. Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Ṣó fẹ́ ṣorí ibú ni? Ṣó fẹ́ ṣòfò ni? Wò ó, tó bá tí wà tí gbogbo family ẹ tẹ́ bá pa òun, ò ní rójú ráyè ṣe láyé ẹ mọ́. Ayé ò ní sunwọ̀n mọ́. Ò ní rójú ráyè. Àkóbá àdábá máa jẹ́ tiẹ̀ Wùmí. Nǹkan tí Mohbad máa sọ fún nìyẹn. Èyí ṣó rójú ráyè? Ẹ ṣó rójú ráyè? Wùmí ò lè rójú ráyè. Àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ support Wùmí, ẹ máa bá pín nínú ẹ̀ ni. Ẹ máa bá pín nínú ìyọnu. Ẹ bá pín nínú ìfòró. Ẹ̀yin tẹ́ ẹ̀ support Wùmí, ẹ máa bá Wùmí pín nínú ìyọnu. Ẹ bá pín nínú ìfòró. Ẹ bá pín nínú ìdààmú. Ẹ bá pín nínú ọ̀fọ̀. Ẹ bá pín nínú òfò. Ẹ bá pín nínú ìpayínkeke. Ẹ bá pín nínú ikú. Ẹ bá pín nínú ìdágìrì ogun. Ẹ tí mọ̀ kankan. Ó yá, ẹ jẹ́ mute náà.
Ẹ ṣe máa mọ bí kọ́ńfì àṣẹ wà bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló ṣe máa rí. Gbogbo wọn pátá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ support Wùnmí, ẹ ní jèrè ọmọ yín. Gbogbo yín pátá tẹ́ ẹ support Wùnmí, tẹ́ ẹ mọ̀ wípé Wùnmí ló pa Mohbad, ó dẹ̀ fẹ́ fi ọmọ ọlọ́mọ, ó fẹ́ fi kógun ológun, ẹ ní jèrè ọmọ tí yín náà. Iṣẹ́ ọmọ ò ní jiná fún gbogbo yín jẹ. Lásìkò tí mo jọ pé Wùnmí pa Mohbad, age of 26, age yẹn gangan làwọn ọmọ yín máa kú.
Máa fi ṣe family, àwọn máa fi ṣe family kìíní kan ni. Táwọn bá ti ń dé àbẹ̀ làwọn máa dé sí olè. Nǹkan tó dá wọ̀lẹ̀, olórí burúkú olè, aṣèrè játijàti fẹ́
Ẹ máa ohun ẹ tí ń gbọ́ ti bẹ́ẹ̀ ni wèrè gbóná.
Kí ló ṣe fọ́kù ẹ? Ṣe bó pa ni?
Ẹ máa wo ohun ẹ o.
Ó pa ló já kúrò ní Nàìjíríà. Kò yà mí lẹ́nu náà. Agbọ́kọjá ilé ìwọ tó pa máa
Ó ti ń ké, ṣe ti róhun ẹ̀.
Wọ́n sọ pé kó wá ṣe díẹ̀ ní àwọn ọmọ tó bí olórí burúkú.
Dá fún yín, ó fà kò jí dá fún yín. Gbogbo èyí tí ń tẹ́ wà lẹ́yìn jòsí tẹ̀. Ẹ̀yin aṣèrè báyìí, àwọn ọ̀rọ̀ kí wọn. Tí ayé bá ń jẹ́ ayé kan bí tó bá kúrẹ́ kó débi rẹ̀ báyìí, ó máa kọ́ so, ó máa wọlé.
Ah, ẹkún yẹn pọ̀.
Ó máa ń gbé eré bọ̀ wá bẹ́ẹ̀ báyìí.
Eré máa ti
Wọ́n á já eré yẹn gbà lọ́wọ́ ẹ̀.
Ẹkún ti pọ̀ jù.
Ọmọ àlè olùṣe lórí burúkú.
Ah!
Aṣèrè, ó ṣe ní máa rọ́ṣọ́. Olè ó ṣe òun ní ìyá òṣèlú tó bá wọn tán ní. Gbogbo ẹ̀ lálùbà òbí ilẹ̀kùn Faransé ẹ̀ máa fọ́.
Kàmpé.
Ṣé ẹ mọ ọmọdé yìí rí ni? Ṣé ẹ mọ rí ni? Èmi aṣèrè játijàti, wọ́n ní kan tó dàbí ọparun, wọ́n ní olórí òkè báyé ṣe ń já òrí bọ̀. Nítorí wà lọ yẹn, ṣèbádùn ló lọ gbà, èpè ló máa bá bọ̀. Èyí ò lò.
Trust me, trust me, má bá mi fẹ̀rí sí i. Ah.
Gbangba níwà. Ìwọ tó sọ pé tó lè ká tó lè rí bàbá kan sọ lánàá, ó ní yẹn òun máa jẹ́wọ́ tó ń lọ ọ̀sẹ̀.
Trust no one fẹ̀rí sí i. Nǹkan tó wá
Bàbá yóò ti lè fi sí ẹ.
Níbi tí wọ́n parí sí ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀. Ibi tí wọ́n parí sí ibẹ̀ lèmi ti bẹ̀rẹ̀.
Papọ̀.
Má ṣe sọ̀rọ̀ ẹ̀rọ náà ní àwọn olóòdì
Owó máa ṣe èrè ní. Àzẹ̀má Ní ìlú Germany tó wà yẹn, wọ́n máa fi òkú ẹ̀ ránṣẹ́ sílé.
Wọ́n ti ṣòfò.
Back to sender.
Olórí burúkú.
Ìkàmpé.
Àwọn kó bẹ́ẹ̀, sáwọn kó bẹ́ẹ̀. Olè olè alápá má
Ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tọ̀nà ẹni sọ̀rọ̀. Òun náà gbọ́.
Ah, ìkàmpé.
Alápá má ṣiṣẹ́ olè. Bá dáwọ́ fún bàbá Mohbad, tẹ́ bá dáwọ́ fún Jòsí, dáwọ́ fún Jòsí nìyẹn, wàhálà tí nìyẹn kò sí kọ̀. Tó ń yóò mọ̀ yín rí. Mohbad ò dẹ̀ mọ̀ yín rí. Ọmọ ọlọ́mọ ṣayé wọn ni, ó dẹ̀ wọ́n náà nínú àánú ẹ̀ ló mú un lọ. Bá ní kókò bàbá.
Abẹ́ẹ̀rí wèrè, abẹ́ẹ̀rí wèrè.
Ó ṣe máa wọ ọlọ́run, ó ṣe máa wọ ọlọ́run.
Tó tàrẹ jáde.
Ah, ó dùn ẹ́.
Wọn ò ní lóde jẹun.
Ó ti dùn ẹ́.
Gbogbo ìdáwọlé wọn báyìí kò dé ní orí sí.
Ah, back to sender. Ẹ̀jẹ̀ Jésù ti fọ́ dànù.
Táwọn ẹgbẹ́ wọn bá wùdí báwọn máa wù wọn ni.
Ẹ̀jẹ̀ Jésù ti fọ́. We are the blood of Jesus. Irọ́ ló pa. Irọ́ ló ó máa kékun ni.
Olè ají passport ní passport.
Ah! Bá mi fẹ́ ní sí i, oh God, náà kò lè jẹ́ ṣòmí.
Fẹ́mi rúgẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ lájókòó rápátá.
No.
Ṣé ìjókòó ẹ ní? Ṣé ìjókòó ẹ ní? Ṣé ìjókòó ẹ ní olórí burúkú ọmọ? Trust no one, you are not
Jókòó dáadáa lọ. Àṣèré kó lóun
Wọ́n ti report.
Can you imagine?
Wọ́n ti report.
Ní màá rí tó máa wò pé àà Christian tó máa fi jẹ́ Christian better kó lọ jẹ́ pagan.
Ẹ̀mí ẹ̀ máa gbóná. Nírọ̀lẹ́ màá ṣe ìṣàmù gbóyin.
Ìyá ṣe èrè játijàti yìí. Kí ló ń ṣe é gan-an tí ò sẹ́yìn kan rí, kí ló dé?
Ah, ó yẹ kó rẹ́rìn síbẹ̀ yẹn. Ah, oh God.
Tó ń jà lékejì ó ṣe wá kùn ẹ̀.
Irú àwọn bí. Ah, trust no one lè mọṣẹ́.
Torí bó ṣe máa pa ọmọ tó Wọ́n ṣe máa pa ọmọ ẹ̀ máa ṣe.
Ọmọ ẹ, ó yẹ kí trust no one rẹ́rìn síbí báyìí sẹ́. Ah,
Èébú yẹn dùn wọ́n. Wọ́n flag ẹ̀ dànù sígbó ni.
Tọ́nu lẹ́yìn ẹ̀yin olórí púpọ̀ lòṣì yìí, stupid people.
No, ẹ sílẹ̀
Wọ́n ti flag ṣó lọ.
Mo bọ̀, ẹ jẹ́ ìrìnkọ́ yẹn. Trust no one ló mọṣẹ́.
Àná ti flag péjì lọ. Wọ́n ṣe dé padà ní. Mọ́mí Kọ́fì. Wọ́n ti flag péjì lọ, wọ́n ṣe dé ní.
Ní sùúrù.
Kásẹ̀ máa kásẹ̀ kásẹ̀. Àwọn èèyàn lọ sí church. Inú church bẹ́ẹ̀ làwọn pa èèyàn mẹ́ta ló lọ sí níjọ́ kejì. Ó ṣẹlẹ̀ gangan tẹ̀ jẹ́ kó gbọ́n ní kí ló dé? Wọ́n sọ pé wọ́n wá lẹ́nu, òun bá àwọn ìyá alájà mọ́dà abọ́dá ẹ̀.
Ká ní wèrè tó ń sọ̀rọ̀ yìí náà.
Àwọn ọmọ ẹ báyìí
Ká ní wèrè tó ń sọ̀rọ̀ yìí. Débì kò ní dá fún ẹ.
Back to sender.
Kò ní dá fún ẹ, Dẹ́mi. Kò ní dá fún ọmọ tó bí. Kò ní dá fún yàrá yẹ.
Kò ní dá fún gbogbo nǹkan tó jáde lára. Olùṣọ́ lórí burúkú. Olè ọ̀lẹ. Olè. Ọmọ akẹ́kù ni tẹ́mi.
Follow, just go wait.
Ó fẹ́ ṣe fẹ́ ṣe 50 years old. Tẹ bá gbó ṣe rí, ó tún lọ gbé kéèkì sínú tọ́ílẹ̀tì aláìlójútì. Àṣírí gbogbo ẹ̀dá kẹ̀dá tá a ti wo obìnrin bí àbí ká bá gbé jáde nínú obìnrin. Nínú pílẹ́fọ̀mù olórí burúkú tẹ péjọpọ̀ yẹn, tẹ bá fi lè tẹ tí ẹ mú ẹnu yín tòkè tẹ ṣíwọ́n ti sàlẹ̀ tẹ fi ẹnu tó anything tó jáde tó ló burúkú tó bá jáde látẹnu yín wà láì times 100 ló máa ṣẹlẹ̀ sí yín. Ẹ̀yin olórí burúkú yìí. Ibi tẹ́gbẹ́ yín ti ń ṣiṣẹ́ tó gbogbo yín, gbogbo èèyàn ń ṣoríire, ẹ̀yin tó kọ síbẹ̀ tó sì wọ́n bá tẹ́lẹ̀ wọ́n bá ẹ ọmọ tẹ́ wò rí tẹ́tẹ́ gbogbo tẹ́ bá fẹ́nu tẹ́ bá fẹ́nu báyìí, orí ara yín ló lọ. Tẹ́ bá ń gbọ́ tẹ́wúrẹ́ bá bojú wẹ̀yìn, á fi èpè fún elépè. Mo wọ́n sọ, mo wọ́n sọ, mo wọ́n ṣe kí nítorí kìnìkan wàá máa lanu gbà, wàá lanu gbà bí ilẹ̀kùn Faransé. Irú ẹ tó bá dẹ̀ jíjọ kí bẹ́ẹ̀ ló ń yí tó dàbí kíní tó dàbí baby elephant nínú church mi tó ti ń jó bọ́. Irú ẹ tiẹ̀ ń jó, irú ẹ ń gbé báyìí. Olórí burúkú, kí ni ìyàtọ̀ wà àti Grace Ṣóńgé poor grass? Kí ni ìyàtọ̀ yìí méjèèjì? Ẹ̀yin olórí burúkú, àfọ̀sọ́ṣẹ́ ènìyàn, àforúṣe nǹkan mìíràn ni a ṣe èrè jàtìjàtì ní Ọlọ́run báyìí. Kan tí Tọ́lá nílé sọ mí, ó máa tọrọ jẹ lọ́wọ́ ẹgbẹ́ ẹ̀.
Back to sender.
Ó ní tẹ́gbẹ́.
Back to sender.
Lórí burúkú gbogbo, kí ló ṣẹlẹ̀ gangan? Tọrọ òní sí inú àrí tí ń lò. Bẹ́ẹ̀ bá fẹ́ kó stream yín, ẹ lọ ṣé nínú kọ̀rọ̀ yàrá yàrá yà ni. Nǹkan tó bá ti gbé wá sórí social media, definitely anybody lè wò ó kó dẹ̀ gbọ́. Lọ́wọ́ fà gbogbo òṣì yẹn mọ́. Àwọn tó bá àwọn tó fẹ́ máa òun lẹ́kùn.
Mummy Kọ́fì, kí ni ìwé, kí lórúkọ ẹ̀? Kí lórúkọ tó kọ sí ìkíní ẹ̀?
Olóṣì, olórí burúkú, bẹ́ẹ̀ ló lọ passport ọ̀rọ̀ bí jìbìtì bí jìbìtì kò kúrò nínú ìgbésí ayé ẹ̀. Ó lọ mú passport mi náà lọ́nà. Ó dàbí abeg I never talk make about for two. Olórí burúkú dédé. Olóṣì, olórí burúkú ọmọ. Tó bá ti tí wọn ò bá ti wá ní tó bá ti ní pedigree, Ọlọ́run máa lanu gbà òtá kò sọ á fi gbọ́rọ̀ wà lẹ́nu àwọn. Agbo òṣì yẹn náà. Orí, in fact, orí ìyá máa jà ẹ́, orí ìyá máa jà ẹ́. Ẹ̀fọ́ ṣe kan tí Tọ́lá ní ilé sọ mí, o ló máa ṣe tí wọ́n dìrùn.
Ṣọ́rọ̀ ògùn gbé náà ló wá fa ògùn fún ẹ.
Ọgbẹ́ ọ̀pọ̀ létí.
Ẹni sùúrù ọ̀pọ̀.
Wàhálà ó fún bàbá rẹ̀. Aṣèré ọmọ olùṣe lórí burúkú yìí.
Gọ́ọ̀mù, ẹ jẹ́ káwa náà máa fún wọn jẹ padà. Ẹ má kàn jẹ́ ká máa lísìn, ẹ jẹ́ ká máa fún wọn jẹ padà.
Ẹni sùúrù, mo ń bọ̀ ló dìrọ̀lẹ́.
Àti Kọfí, kí lẹ wá ṣe fẹ́ nìyí báyìí? Àti Kọfí o.
Ẹni sùúrù, mummy Wọ́n náà wọ́n record lọ́wọ́.
Kí lẹ wá ṣe? Ah, okay.
Olùṣe lórí burúkú ọmọ wọn. Tó bá mi ra gbá fún ẹ, aṣèré ọmọ òṣì. Pàtó orí, in short, orí fine babe. Gbogbo àwọn tó wà bí amọ̀ gidi àti àwọn bàbá alágbàríkà tó dúró ti ọmọ òun kò sáṣàdànù nínú wọn. Ọgbẹ́ inú pé ìtẹ̀wà lẹ́yìn tó sí ẹ̀ tó bẹ́ẹ̀. Kó ọ̀pọ̀ létí yín ni. Ṣé ọ̀pọ̀ létí yín? Ìyá ṣe èrè játijàti yìí. Ìyá tó kú má kú amọ̀nà ló má lọ. Kò ní bá mi dá fún gbogbo yín pátápátá. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹ lógún ayé yín ṣe máa ó máa kíkù mi. Ìyá ṣe èrè lórí burúkú yìí. Ọmọ ẹ ẹni ní tuntun wọn lè sọ orí kìnìkan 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 kìnìkan. Ṣé ó yẹ kí ìwé máa sọ̀rọ̀? Wàhálà yẹ kó lọ bójú kó lọ sápamọ́ sábẹ́ kìnìkan ni. Àwọn kan, àwọn rádaràda, àwọn òrèpè títí, àwọn òye pàrágà, àwọn gbogbo àwọn nuisance náà ló kó máa ṣara wọn jọ. Wọ́n máa ṣe ọdọ.
Mummy, àánú ọ̀fí kò ní dá fún ẹ. Tọ́lá nílé sọ ní kò ní dá fún ẹ bó ṣe stream wa yẹn. Ikú òjijì ó máa wọlé tọ̀ ẹ wá ni. Ó ṣe stream ẹ kò ní dá fún ẹ. Ó ní sórí ẹ. Ó máa wọ́n wọ́n wá ẹ sá. Olórí burúkú ọmọ òfò. Kò ní bẹ́tà fún ẹ, kò ní dá fún ẹ bó ṣe stream wa yẹn ló ṣe olórí.
Jámánì ọmọ fi ẹ́ sọ̀kò lọ sí Nàìjíríà. Olórí burúkú olòṣì. Ó ṣe olórí títí títí tí èdè ti ọ̀rẹ́. Ẹ̀rọ ọlọ́run ò fẹ́ ó jáwọ́ ní
Àpò 10. Àdàbí sọ pé èmi mo kó wá bá yín. Àdàbí tí mo bá sọ̀rọ̀ sí yín. Ṣùgbọ́n tí mi ò bá sọ̀rọ̀ sí yín bí jẹ́ pé ẹ̀yin olòṣì yìí lẹ kọ́kọ́ stream wa, ayé yóò ní sẹ́tù mọ́. Gbogbo ibi tó ọmọ yín bá rìn sí láyé, ọ̀nà máa máa dàrú mọ́ wọn lójú. Gbogbo nǹkan táyìn náà máa fowó justice yìí tí Wùmí fún yín nínú ogún Mohbad, nínú owó ẹ̀jẹ̀ Mohbad, ẹ̀ ní fi ṣoríire. Tá bá fi tọ́ ọmọ, ọmọ yẹn ò ní yè. Tá bá fi tọ́ ọmọ, ọmọ yẹn ò ní yè. Tá bá fi kọ́ ilé, ilé yẹn máa dà wó. Tá bá fi ra mọ́tò, mọ́tò yẹn ló máa pa yín. Gbogbo nǹkan tá bá fowó ẹ̀jẹ̀ yìí ṣe, Ọlọ́run tó ní ilẹ̀ àti ọ̀run, àdàbí tí mo bá gba 10 kọ́bọ̀ láti compromise lórí ikú Mohbad. Àti èmi àtàwọn èèyàn tájọ tó lẹ́yìn bàbá Mohbad. Láì gbé àgbà 10 kọ́bọ̀ lọ anybody, ẹ ní ṣoríire mọ́. Ìfọkànbalẹ̀ ó jìnnà sílé yín. Ikú òjijì ló máa pa gbogbo yín ní kọ̀ọ̀kan. Ògún ló máa fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀. Ẹ ní nísinmi ọjọ́ alẹ́. Ọmọ kankan ò ní bu yẹ̀pẹ̀ sí yín lójú. Tó bá tásìkò tẹ́yìn náà máa jẹ wọn mọ́. Bó ṣe máa pọ́ lógo ìdílé yín. Bó ṣe máa pọ́ lógo ìdílé ọmọ yín nù. Ẹ ní sẹ́tù mọ́. Bó ṣe máa rí nìyẹn. Pẹ́ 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 àṣẹ́gun. Itọ́ tó bá ti balẹ̀ kò tún padà mọ́.
Àṣẹ ìlà oòrùn tiwa oòrùn
Ṣe sọ lórúkọ Jésù.
Àṣẹ kùtùkùtù tá fi dọ́rùn ọ̀tá ayé tí ń ṣe ti ẹ̀mí ìyè, ó ti rí bẹ́ẹ̀, ohun tí ọ̀run ti tẹ̀ ní àṣẹ ti bàbá, tí ọmọ, tẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ní àmì Jésù.
Ẹ ní fẹ́ kó sọ̀rọ̀ lọ bá wù mí. Ẹ ní fẹ́ kó sọ̀rọ̀.
Ó mọ̀ wọ́n lára.
Ó jẹ́ nǹkan tó dáa.
Kí ló dé tẹ̀ ń jà mọ́lẹ̀ ìṣirí ni?
Kí ìyàwó wà ní ilé.
Kí ló mú yín tẹ̀ ń jà
Èmi máa
Ẹ ní ṣoríire.
Bí wèrè ṣe
Ọmọ ta ẹ ní ṣoríire ní sẹ́yìn láyé.
Ó máa ṣe Olóyún
Ó ní
máa ṣègbè
Ọwọ́ pọ̀ ló ṣe tóbi.
Ó ní sórí.
Olórí burúkú èlò.
Olóṣì oníkí ló ń bẹ̀ ẹ̀jẹ̀ bọ́lẹ̀, kí ló wá
Àwọn
Ó ní sórí.
rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ ló máa ṣe kiri.
Bó ṣe gòkè mọ́ yẹn.
Ìdààmú àti wàhálà ìdààmú
Bó ṣe máa bó ṣe mọ́ ẹ jẹ́.
Àwọn èṣù àláyà o.
Bí mo ṣe máa lọ́lẹ̀ yẹn. Bó ṣe máa lọ kó sọ́wọ́ ikú nìyẹn.
Ó ti ṣiṣẹ́, ó ti ṣẹ̀ṣẹ̀ rìn lẹ́nu, ó ti ṣìrìn lẹ́nu.
Ó lọ sínú sàárè ni. Ó máa
Ìbànújẹ́ àti ìbáyé kékeré ló máa jẹ́ kú àti ìyọdírun ẹ. Ó lọ ń jó òun bọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ló wá dé nínú
Ó máa wọlé kí Mohbad tó wọlé padà.
Iná ọ̀run á jó ẹ.
Bí àṣẹ ṣe jẹ́ ti Ọlọ́run, àdàbí tí mo bá wá bẹ́ẹ̀. Tí n bá wá bẹ́ẹ̀, mo ṣe bí mo ṣe jẹ́ ẹ̀ mo jáde sí fún lọ́wọ́ ni.
Àbẹ́ẹ̀ ló wà láyà wọ́n ti bóra. Ẹ fi bóra. Ẹ máa gbẹ kú ni, ẹ máa jẹ́ra kú ni.
Bó ṣe máa kú sọnù nìyẹn. Ilẹ̀ máa lanú máa gbẹ̀jẹ̀ ni.
Àwọn Ó tó tẹ̀ wá nígbà yẹn tó tún wá
Bẹ́ẹ̀ ló máa rí. Àṣẹ Mi ò tí ì jẹun ẹgbẹ́ mi tí ì jẹun àtà.
Olórí burúkú, kò sẹ́ni tó ti dé kò sẹ́ni tó
Gbogbo nǹkan tí mo sọ fún ẹ lónìí, bó ṣe máa rí nìyẹn. Ikú òjijì wọlé tó ẹ̀.
Ń ṣe
Ẹ̀yin olòṣì. Aláìní
ọmọ àti bá kàtà ló mọ̀ ọ́ ṣáńpẹ́lẹ́ tí mo gbọ́.
Owó tí ẹ kó fi jẹun, wẹ̀rẹ́ fi bóra.
Owó ó láyà Ó máa gbẹ́yẹ sáyà, ó máa láyà láyà wà níbà.
Ó dàbí ẹlẹ́dẹ̀ odò. Olórí Àwọn olòṣì.
Ó máa jóná pẹ̀lẹ́ ẹyẹ tó wà ẹyẹ tó ẹ̀ máa kú pẹ̀lú ẹ̀.
Ó bọ́ Ó bèrè wò. Ó bèrè ibi tó wá ṣá. Àbọ̀lú burúkú ẹ̀jẹ̀ tiẹ̀ ni.
Wá wá kó iná, ó wá sínú iná.
Ẹ lọ wò mí. Ẹ rò pé ẹgbẹ́ ìyáláyà yìí mo ṣe ni kò ní dá fún ẹ. Kò ní kúlù fún ẹ.
Ẹ wá kí ní wọ́n ní gbọ́dọ̀ bí ẹ má ṣe kíní jù lórí ọ̀rọ̀ wọn. Ẹ lọ wá kẹ́sẹ̀tì àwọn kẹ́sẹ̀tì wọn kan jáde táwọn tí Wùmí ti sọ̀rọ̀. Ẹ máa pílẹ̀ ẹ̀rọ ní wọn ní ṣìmù wa mọ́. Ẹ mọ wíkì fọ̀tà àwọn pípò yìí. Ẹ̀yẹ máa lọ gbé nǹkan tó máa dùn wọ́n jáde, lẹ́ máa pílẹ̀ ẹ̀. Òun lé burúkú kí lẹ fẹ́ máa jẹ? Ẹ má jà dára wa láàmú, ẹ má jà sẹ́gbà.
Ó dẹ̀ gòkè wá. Ayá tí ẹ̀kọ́ ẹ ṣá.
Bí 1870 ṣe máa ń ṣe ni ó máa play, ó máa play kan tó máa fi jó wọn.
Ẹ lọ gbé kẹ́sẹ̀tì wọn jáde, wọn ní dọ́dọ̀ yín mọ́.
Play conscience àwọn ẹni ẹ̀kọ́, àwọn ẹni ègbé, àwọn ẹni ẹ̀dánù. Ẹ ti ṣègbè sínú ayé.
Ẹ ti regret pé ẹ wá sínú ayé, sóò lẹ ṣe ń ṣe òṣì, lẹ ṣe ń tẹ̀lé ibi. Ẹ má yọra yín lẹ́nu, trust no God. Ipò tiẹ̀ wá fúnra rẹ̀ wá wá sí ìbá yẹn, ègbé ni fún ẹ láyé àti lọ́run. Ègbé iná ẹ̀jẹ̀ sí iná Ọlọ́run máa rò mọ́ ẹ dùn lórí ẹ. Ó máa láyà o. Tó gbẹ́yẹ mi ní ẹyẹ yẹn máa kú nínú ẹ gbogbo, ó máa kú ẹ̀jẹ̀ tẹ́ kò ní rí.
Bí ẹ̀ẹ̀mejì ni mo ti ń ja sọ̀kalẹ̀. Bí mo ṣe Mi mọ́ no ṣé ti rí, mo ti mọ̀ pé ni wọ́n máa wọlé wá.
Ṣé mọ́ tẹ́lẹ̀ ni ó dẹ̀ wá náà
Wọ́n ti wọlé sábẹ́ comment section ẹ̀ tẹ́lẹ̀. Ṣó ti yé yín? Nígbà tí wọ́n ti stream wọn yẹn, wọ́n ti wọlé wá, mo ti ń block wọn. Bẹ́ẹ̀mi ṣe rí wọn tán wọlé ni mo ń block wọn. Ṣó ti yé yín mà? So bẹ́ẹ̀ ilé ìṣègùn kẹ́lẹ́kẹta tí máa jábọ́lẹ̀ ló ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ lọ kú ni. Ó lọ kú.
Ẹyẹ wà nínú ẹ, ó ti gbẹ́yẹ mi ní ohun tó ẹyẹ tó máa ti tó tiẹ̀ tí ó máa kú sínú ẹ láìpẹ́. Wọ́gán wà wá kú, àmọ́ bàbá wà á lọ́lé bàbá aláwo ilé ológun wòlíì wọn ò ní bí bẹ́ẹ̀ ṣe. Ó kẹsẹ̀ wá, ó kọ dídí wá sí ibà stay on your lane. Iná ń jó yín ní ọ̀rẹ́dẹ̀ máa jó yín, ara ní ara máa ní yín pa ni. Kí lẹ̀ ń wá bíbà? Ṣé ẹ rí àwọn èèyàn kan wá sọ́dọ̀ yìí ni? Tó láti kọ́ pé ní ìgbé ní ẹ̀kọ́ ní. Àlówó ẹ̀jẹ̀ wo Mohbad tó ń sọ fún ìwúlẹ̀ fi bóra, ẹ máa gbẹkú ni. Ẹ̀rí gbogbo àìsàn àti gbogbo àjàkálẹ̀ àrùn ló máa kó máa dé báyìí. Ẹ wọ ẹ fi ẹ jẹ́ akó lórí àwọn òwòlì yẹn. Wọ́n ti ní kẹ́ máa play kí ni wọ́n ó máa ń dùn wọ́n. Ìyẹn náà lọ ṣe wá náà stream náà wá. Ẹ̀yìn stream wọn rí ni àbí agbọ́ ti kíní wọn. Àwọn ní òfò àdánù, àwọn ọ̀tá Ọlọ́run, ọ̀tá humanity. Ẹnìkan lè bá ṣe Ọlọ́run jẹ́, ẹ bá máa dúró. Ọlọ́run fún yín lórí ọ̀fẹ́ tẹ fi mí ní kẹ́ bá lè jìyà. Àwọn ọmọ ọmọ yín náà jẹ, ìrandíran yín á jẹ, àwọn ọmọ yín àti ọmọ ọmọ yín, gbogbo yín lè máa jẹ. Wicked people, wicked souls.
Ṣe mẹ́wàá fún wọn, ẹ̀yẹ́ máa wòran. Ẹ bá wọ́n fáwọn lọ́yà yẹn, wọ́n ṣe nǹkan tó dùn wọ́n wọn. Òdodo ọ̀rọ̀ náà bà ní pé lọ́yà Ògúngbè, wọ́n bú Ògúngbè, wọ́n bú kankan, ọgbọ́n ní gbogbo ẹ̀.